Ó lágbára lórílẹ̀‐èdè tá a wà yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á jáde. Back to my topic. Mo ti kí yín lẹ́ẹ̀kan sí, ẹ má bínú. Bó jẹ́ ẹ̀rẹ̀ igba ní network yẹn fún mi lórí ọ̀fẹ́ láti ṣe program yẹn, màmá wa màmá rẹ̀. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè. Mo kí yín lórúkọ olóyè ṣe Sunday Ìgbòho májàsọ́láwa, ọmọjọmọ lọ ẹ, ọmọ tán lélélélélé tán ò bá wọn á dẹ̀ máa lé ní wọn ò ní bá. Bẹ́ẹ̀ ni, torí kò sẹ́ni tí ń lé ọjọ́ bá. Wọn á máa lé ní wọn ò ní bá. Bí ajá bá ti gbọ́n tó tó sáré tó iwájú ní ọmọ bá kùkù tí lóko wọn mọ lé Sunday Ìgbòho ní wọn ò ní bá. Ìṣẹ̀dálẹ̀ gbogbo orí Yorùbá tí Sunday Ìgbòho dìde fún kò ní jẹ́ kárí Sunday Ìgbòho mú. Olódùmarè tó rán Sunday Ìgbòho sí ilẹ̀ Yorùbá kò ní jẹ́ kárí Sunday Ìgbòho mú. Lágbára Olódùmarè, Sunday Ìgbòho ló máa rẹ́yìn gbogbo wọn. Àwa la máa jàkàrà gbogbo wọn, torí ọmọ ní Yorùbá sọ pé ó máa ń sì kú òròkò. Ẹ ṣé, mo kí yín lórúkọ Ọlọ́run, mo kí yín lórúkọ àwọn bàbá wa, àwọn onílẹ̀, mo kí yín lórúkọ ilẹ̀ Yorùbá. Orílẹ̀-èdè wa máa dúró, either devil like it or not. Orílẹ̀-èdè Yorùbá máa dúró. Àwa lọ́lọ́run fún ní ilẹ̀ yìí. We are a nation. Orílẹ̀-èdè ni wá. Ìjì ló jà, ìjì yẹn máa dákẹ́ lẹ́nu láìpẹ́, bí Ọlọ́run ti bẹ àti bí ẹ̀mí ẹ̀ ti ń bẹ láàyè. Mo wá lórúkọ ọmọ kan lẹ́fi rí mi lọ́sàn-án gangan yìí. Mo ti sọ̀rọ̀ nípa Ṣeun Kútì. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà mọ̀, igbó àmújù ní òun ló yí Ṣeun Kútì lórí. Ṣé rí igbó àmujù tó yí Ṣeun Kútì lórí ló yí àpótí ẹ̀rí náà lórí. Ṣé gbọ́ mi? Àti ó ti pẹ́ tá ti ń sọ̀rọ̀ nípa àpótí ẹ̀rí pé this boy ó lè ní àpótí ẹ̀rí yìí ṣe Yorùbá nation. Ohun tó máa jẹ ló torí ẹ̀ sáwọnú Yorùbá nation. Ó dẹ̀ ní ìran, àwọn ìran kan tọ́lọ́run fún wọn wá nípa àpótí ẹ̀rí. Nígbà tó lọ sọ́dọ̀ olóyè Ìgbòho ní Kútọ́nù, mo dìídì pé olóyè pé ẹ ṣọ́ra fọ́mọ tó wà lọ́dọ̀ yín yẹn, ìyá àpótí ẹ̀rí. Ó dẹ̀ ní àwọn nǹkan kan tó sọ ń gbà yẹn lọ́hùn. Nígbà tó dé, mo pè é tí mo connect mọ́ olóyè Ìgbòho, ṣe ló bẹ̀rẹ̀ sí ń gbéra ẹ̀ ṣépè. Àpótí ẹ̀rí is not a Yorùbá nation campaigners. Àpótí ẹ̀rí, ohun tí àpótí ẹ̀rí máa jẹ tó máa jẹ́ ló ń wá. Ibi tí ẹ ti máa mọ̀ rèé, ohun tó kọ́kọ́ mú kí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Ọmọlúkà, you are welcome, yóò dára fún ẹ. Ohun tó jẹ́ kí èmi gẹ́gẹ́ bí ẹnìkan kó fúnra sí àpótí ẹ̀rí ni pé nígbà tó sọ wípé torí Yorùbá nation òun fi ṣọ́ọ̀ṣì lẹ̀, òun fi iṣẹ́ Olúwa lẹ̀, mo wá fẹ̀mí gbé, mo wá rí wípé irọ́ lọmọkùnrin yẹn pa. Àwọn tó wà lábẹ́òkúta mọ àpótí ẹ̀rí dáadáa. Wọ́n mọ̀ pé àpótí ẹ̀rí olè ló wá jà, tọ́dẹ̀ ń fún àwa lọ́wọ́, táwa náà dẹ̀ ń wádìí ẹ̀ dáadáa. Ní ìgbà kan, ẹ kọ́kọ́ bi àpótí ẹ̀rí léèrè ilé tó ń gbé, kí ló dé tó fi jẹ́ pé àwọn ọmọ tó jẹ́ Yorùbá nation, most especially tó súnmọ́ olóyè Ìgbòho pẹ́kípẹ́kí, tí wọ́n jọ ń ríra lọ́sàn-án àti lóru, tó bá máa tó oṣù bíi 2, àpótí ẹ̀rí máa sá kúrò mẹ́, á sá kúrò nínú ilé ẹ̀. Ẹbí léèrè ilé tó kúrò, tó jẹ́ pé òru ọ̀gànjọ́ ló fi wá kó ẹrù ẹ̀. Kí ló dé tó ń sá fún àwọn ọmọ Abẹ́òkúta? Ẹ bá wa bí léèrè o, kí ló dé? Ó kí lorúkọ bọ́ èyí program ń gbà yẹn? Ẹ bí léèrè pé kí ló dá wàhálà lẹ̀ láàrin òun àti ẹ̀. Bẹ́ẹ̀ ni, òun àtọmọ bọ́ọ̀sì kan tọ́jọ́ ń halẹ̀ mọ́ Lady K ń gbà yẹn lọ́hùn-ún. Mo ti gba orúkọ ẹ ti sápá mi lórí. Àpótí ẹ̀rí is not a Yorùbá nation campaigners for the beginning. Olè ló wá jà. Ó jà àwọn ará London kan lólè tó lóun dá tàgbẹ̀ tọlọ́dẹ́lẹ̀. Yes, àgbẹ̀ àtọlọ́dẹ tó lóun dálẹ̀ tán lọ kọ́lé fún ní àárín inú igbó tó ń gbà àwọn ọmọ Yorùbá. Àná a béèrè lọ́wọ́ ẹ̀ ń gbà yẹn lóhùn pé òun ṣe orú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ lóun ṣe Yorùbá nation. Ó jẹ́ kó lóye Sunday Ìgbòho gbọ́n pa ẹ̀, ó jẹ́ kí bàbá Akíntóyè gbọ́n pa ẹ̀. Ìkúdí àwọn tọ́jọ́ wà ní Ògùn State, Ewédọ́gbọ́n Yóò dára fún yín, ìyá mi. Ẹbí léèrè, where is Ewédọ́gbọ́n to today? Ẹbí léèrè, ẹbí àpótí ẹ̀rí léèrè, tàbí kẹ́ ẹ pé ẹni bá ní nọ́mbà Ewédọ́gbọ́n, kó pe Ewédọ́gbọ́n, kó wá sọ tó mọ̀ nípa àpótí ẹ̀rí fún yín. Àpótí olè ní olè ló wájà. Ìwà oníkálukú ni ó máa júwe irú tí ènìyàn tó oníkálukú jẹ́. Mo sọ fún yín, gbogbo ìwà tá à ń wù yìí, àjogún ẹ̀ lọ́wọ́ bàbá, àjogún ẹ̀ lọ́wọ́ bàbá, àjogún ẹ̀ lọ́wọ́ ìyá. Ní Yorùbá fi máa sọ wípé tọ́mọ ò bá jọ kíjì, yóò jọ kíjì pa, tọ́mọ ò bá jọ bàbá, yóò jọ ìyá ẹ̀. Àwa mọ ara ẹni tí àpótí ẹ̀rí ti kó ètekéte ìwàkiwà tí ń wù. Ẹbí lóore lọ́wọ́ ẹ̀. Bàbá mi máa pè yín later, máa pè yín later. Where is Ewédọ́gbọ́n today? Nígbà tó wà nínú Yorùbá Nation yẹn, tó wà lọ́dọ̀ wa, tó ń fojú jọ ara àwọn tó ń tẹ̀lé olóyè Ìgbòho tọkàntọkàn, bẹ́ẹ̀ náà ló ń ṣe lọ́dọ̀ Onítìrí, tó ń gbowó lọ́wọ́ wọn, lọ́wọ́ àwọn Àjàkáyé, ìyá Brown, olórí kò lọ títí títí lórí Jimmy Boy, Ìjìnlẹ̀ Marcus, ló ń gbowó lọ́wọ́ wọn, táwa dẹ̀ mọ̀, to the extent tí Jimmy tẹ́bárántí Jimmy Boy tó jáde síta, tó ṣe program pẹ̀lú ẹ̀ ń gbà yẹn lọ́n pé ìwọ àpótí ẹ̀rí tí gbogbo ènìyàn bá ń sọ̀rọ̀ sí àtiwọ́ náà ni. Ẹ má gbàgbé, àpótí ẹ̀rí lọ sọ́dọ̀ ìyá Kogi, tánájọ wà lórí àpáta, tánájọ ń gbàdúrà fún Yorùbá Nation, táwa dẹ̀ mọ̀ pé irọ́ náà ń pa, tó ń campaign for the Onítìrí. Àpótí ẹ̀rí fìgbà kan gbàgbọ́ nínú tá à ń pè ní ìjọba adelé wọn tó jáde síta tá ò fojú rí. Ẹ ṣe Salim Selimatu ọ̀rálẹ́ ọ̀làwọn ọmọ ibi tó gbé ní Abẹ́òkúta, níbi tó ń gbé lábẹ́òkúta yẹn mà, ó ti kó òru ló kó kúrò ńbẹ̀. Kí ló dé mú kókó kúrò ńbẹ̀? Ó mọ̀ pé ìyá Ọbásanjọ́ mọ̀ òun délédélé. Ní èdè ìyá Ọbásanjọ́ ò lè ṣe kó má rí àpótí ẹ̀rí. Àpótí ẹ̀rí dẹ̀ mọ̀ pé tó ń bá ṣe rough, ìyá Ọbásanjọ́ máa bombard òun, ló fi sá kúrò ńbẹ̀, torí ìyá yẹn ti lọ attack ẹ̀ nígbà kan, nígbà tó ń lu àwọn ará ọmọ Abẹ́òkúta, tó ń lù wọ́n jìbìtì. Ṣé rí ìnáwó tí a ṣe ní oṣù kẹta, òkú ìyá wa, ìyá Sunday Ìgbòho tá a ṣe, àwọn Àgbẹ̀kọ̀yà wà ń bẹ̀, authentic, genuine, original, ojúlówó Àgbẹ̀kọ̀yà, they are with us ní Ìgbòho. Ṣé rí àwọn tó kó sẹ́yìn yẹn, àwọn tó fẹ́ wọ́n mọ̀ pé bèbí bèbí ti ṣẹ́jú ní ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ Yorùbá tó tọ́ gidi, tó lọ́gbọ́nú, tó jẹ́ original, wọ́n ti gbọ́n, wọ́n mọ àwọn tó dúró, wọ́n dẹ̀ mọ àwọn tí ò dúró, wọ́n mọ àwọn tó ṣe titi wọn, wọ́n dẹ̀ mọ àwọn tí ò ṣe titi wọn. Àtijẹ́tà ní ìbá ti sọ̀rọ̀ yìí, mi ò tẹ́ wá wojú ẹ̀ rí, kò rí nǹkan kan bó ṣe wà ẹ́. Àwọn tó dúró àti ẹ̀ ti mọ̀ wọ́n. Nígbà tó wà lórí òkè pẹ̀lú ìyá Kogi, iṣẹ́ Dúpẹ́ Onítìrí náà ṣe, and I call him. Ah, bàbá, kò rí bẹ́ẹ̀ o, ó kàn kọjá lọ sí Ìlọrin ní lòun dédé bá ìyá yẹn lórí ìrọ̀lù. Ibi tí ìyá Kogi ń gbé, kò gbé ní Ìlọrin. Ọ̀nà ìyá Kogi ò papọ̀ mọ́ ọ̀nà ẹ̀rọ Ìlọrin. Ẹ má gbàgbé o, kí n tó bẹ̀rẹ̀ program mi, mo ti pe bàbá Chief Imam. Bàbá Chief Imam ní tóun ti rí gbẹ̀yìn, kì í ṣọ̀rọ̀ ọdún kan síbi tó àwà yìí, pé gbogbo pálapàla tó ń ṣe yẹ, òun ò mọ ẹni tí ń pa ẹ̀. Bàbá yẹn lòun ò lè ṣiṣẹ́ kó o tún máa fọwọ́ ara òun dànù. Ó ní mo ṣe pé bàbá yẹn tán ni kí tó bẹ̀rẹ̀ program pé a bàbá lẹ́kìtì, ọmọ iye rally tí mo bá wọn participate inú ẹ̀, màá wá ṣe gbogbo yẹn tán, màá wá sọ pé Nàìjíríà ni mo fẹ́ máa wá ṣiṣẹ́ fún, màá lọ́ máa daṣẹ́ yẹn rú, pé rárá, òun máa àpótí ẹ̀rí. Mo ní ìta àpótí ẹ̀rí ẹ̀yìn àti ẹ̀ ṣé àwọn pé mo pè yín gbà tẹ́ ní ó ti búra fẹ́ yin Àgbẹ̀kọ̀yà. Àwọn fake Àgbẹ̀kọ̀yà ló wà lẹ́yìn àpótí ẹ̀rí. Number two, Nígbà tá a dé Ìbàdàn tá à ń ṣe ayẹyẹ ìyá wa, àwọn Àgbẹ̀kọ̀yà tó wà ń bẹ̀, they are more than 400, 500. Nígbà tó lórí wọn dé, wọ́n bombard ibẹ̀ ni. Tí wọn ò bá ní good vision with Yorùbá, they won't come that place. Ẹ fi àpótí ẹ̀rí ńlẹ̀ níbi tí ọmọ bọ̀tá tó parí ìrìn àjò ẹ̀ sí náà lòun náà fẹ́ parí ìrìn àjò títí ẹ̀ sí. Èpè kọ́, inú wa ò dùn fọmọ bọ́mọ bọ̀tá ṣe lọ, ṣùgbọ́n ẹni a bá wí fún, ẹ̀yin àgbààgbà Yorùbá lẹ máa sọ wípé ọba jẹ́ ó gbọ́. Èyí tí ò bá dẹ̀ gbọ́, ohun tójú ẹ̀ bá rí yóò fojú wọn náà ni. Yorùbá máa ń sọ wípé ará iwájú tó jì sí kòtò, ó ń kọ́ àwọn tó ń bọ̀ lẹ́yìn, ó ń kọ́ wọn lọ́gbọ́n ni. Ọ̀dàlẹ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ jì sí kòtò, ó ń sọ fún ọ̀dàlẹ̀ tó ń bọ̀ lẹ́yìn òun kó ronú pìwàdà, ìyà tó ń jẹ, ikú oró tó ń kú, kó náà má bàa kú kúrú ẹ̀. Ọmọ bọ̀tá, a ò fi kú yọ, kò sẹ́ni tí ò ní kú láì ní ká gbélé ayé, ká ṣe rere, ká dẹ̀ dúró lórí òtítọ́. Bí ọmọ bọ̀tá ti tó ṣe dá ẹ̀mí ara ẹ̀ légbodò lọ́sàn gangan, irú oko bẹ́ẹ̀ ni àpótí ẹ̀rí ń ro lọ́wọ́. Ọmọ olè ni, ó ní ẹnu dúdú. Ẹ mọ̀ majority àwọn tó bá ti jẹ́ pé wọ́n lọ kọ́ṣẹ́ wòlíì tọ́lọ́run ò pè, ẹnu dídùn bíi sugar mouth, bíi ti Dúpẹ́ Onítìrí, wọ́n á ní ẹ rò pé ọ̀rọ̀ gidi ló ń sọ. Ó mọ̀ pé ìyá Ọbásanjọ́ ọmọbi tó ń gbé lábẹ́òkúta dáadáa ló fi kó ẹrù lọ́sàn gangan, nígbà tó mọ̀ pé àwọn ará Abẹ́òkúta wọn àgbà nonsense. Ó lè làpótí ẹ̀rí. Àwọn genuine Àgbẹ̀kọ̀yà, they will never support àpótí ẹ̀rí. Bóyá lẹ́mọ̀ pé àpótí ẹ̀rí náà mú gbó. Ẹ̀rí ni o, ẹ̀rí wà o. Bóyá lẹ́mọ̀ àpótí ẹ̀rí amúgbó ni tí pera ẹ̀ ní bishop. Àwọn agbára ilẹ̀ bàbá wa ó wà, àwọn agbára ilẹ̀ bàbá wa ó wà. Ẹ̀jẹ̀ gbá tó lọ á lọ sọ́dọ̀ tó bá kí OPC Gani lọ, akitì New Era lọ, chameleon kò gbóná kò tutù, a máa pọ̀ jáde ni. Ẹ mọ ọ̀rọ̀ tí àpótí ẹ̀rí bá sọ, ẹja categorize ọ̀rọ̀ àpótí ẹ̀rí àti ṣeun sí ọ̀nà kan. They are nothing in Yorùbá land. Wọ́n lè stop wa. Àwọn Àgbẹ̀kọ̀yà tó gbé sẹ́yìn yẹn, let them face the Yorùbás. Àwa mẹni tí ilẹ̀ máa gbé. Ilẹ̀ tá à ń tẹ̀ yóò létí, ó ń gbọ́rọ̀. Ilẹ̀ kì í gbé ọ̀dàlẹ̀ lẹ́yìn la fi máa ń sọ. Mo máa ń sọ fáwọn èèyàn wa, ẹ má máa sọ wípé ilẹ̀ Oòduà á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Bí Oòduà ó ti lọ, ilẹ̀ tá à ń tẹ̀ lójoojúmọ́, ohun gbogbo tá à ń jẹ, inú ilẹ̀ láti mú jáde. Ilẹ̀ Yorùbá máa gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ó dẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Níjọ́ tí mo sọ fún ọmọ bọ̀tá pé ẹ má sọ pé Odùduwà máa gbé, ẹ má sọ pé ilẹ̀ máa gbè wá, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Ẹ wo bí ibi tí ọmọ bọ̀tá parí ìrìn àjò ẹ̀ sí, torí ọ̀dàlẹ̀, ojú kòkòrò. Ẹ mọ̀ pé àpótí ẹ̀rí náà ní ojú kòkòrò. Owó ló wá kiri o. Gbogbo èyí tó ti gbowó lọ́wọ́ ẹ̀, màmá kan wà ní London, tí àpótí ẹ̀rí bá gbọ́ pé mọ́ màmá yẹ pé òun lè ní a máa gbọ̀n ni. Ó torí ẹ̀ nígbà tó gba owó rẹpẹtẹ lọ́wọ́ ìyá oníyà, ó block nọ́mbà ẹ̀. Owó ní òtútù. Àánú yín ṣe mí, àánú yín ṣe mí. Ẹ ti wá mọ̀ Yorùbá Nation lánàá, One Nigeria lénìí. Kí àpótí ẹ̀rí tètè lọ gbaṣẹ́. Ẹ mọ nǹkan tó ṣe àpótí ẹ̀rí mọ̀ nígbà tí àwọn fake àgbẹ̀ ilẹ̀ Yorùbá kan lọ sign memorandum pẹ̀lú àwọn Miyetti Allah pé ẹ máa pa Yorùbá lọ dáadáa. Ìyẹn làpótí ẹ̀rí rí àtàwọn young fake Àgbẹ̀kọ̀yà tẹ́fẹ́ wá jáde síta pé kí federal government wá gbéṣẹ́ fún wọn. They want to face the Yorùbá nation people. Ẹ jẹ́ kán máa bọ̀ wá. Tí wọn ò bá ní bọ́lọ̀ ń bẹ́ẹ̀, òtítọ́ ló máa lékè irọ́, òtítọ́ ló máa lékè irọ́. Ọmọ Adéyẹmọ o, má máa yí wa padà o. Òtítọ́ ló máa lékè irọ́, òtítọ́ ló máa lékè irọ́.
Bánjí Akíntóyè mi o, má máa yí wa padà o. Òtítọ́ ló máa lékè irọ́. Ẹ jẹ́ ká máa bọ̀ wá. Ó pé wọ́n wèrè wọn ọ̀dàlẹ̀, wọ́n ti gbàgbé pé tí Tinubu bá tiẹ̀ lórí ọ̀fẹ́ tó bá ṣọdún 8, Yorùbá tó padà sínú ikú. Ìgbà tí òrówó gbà lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá Nation mọ́, tí òrówó gbà tó dẹ̀ rí wípé à tó ń bá kó àwọn arébípa Àgbẹ̀kọ̀yà kan sí ẹ̀gbẹ́ pẹ̀lú àwọn arébípa Gani Adams OPC papọ̀, tó máa sọ wípé fún Tinubu pé we back you, we face the Yorùbá nation, bóyá owó lè jáde látọ̀dọ̀ Tinubu. I pity you, I pity you. Wàá end ayé ẹ bí ọmọ bọ̀tá ṣe end ayé títí ẹ̀ náà ni. Tiẹ̀ á tún wá wọ̀ sí ju tọmọ bọ̀tá lọ. Ṣùgbọ́n rókù ọmọ bọ̀tá wọn à ní rí títí ẹ. Bóyá lẹ mọ̀ pé amúgbó ni, amúgbó pọ́nbélé. Ẹni kì í ṣe àwò pé bàbá Èkìtì ẹ̀rí dà, ẹ̀rí ń bẹ̀. Ní ọjọ́ kan, bàbá Bishop Macaulay, Ọláwálé Macaulay, one of the great grandson Herbert Macaulay, ẹ mọ̀ bàbá yẹn dáadáa, bàbá tó máa ń wọṣọ àwọn bishop tó máa ń tẹ̀lé wa káàkiri nínú ilẹ̀ ní Yorùbá nation. Bàbá yẹn fẹ́ lọ sọ́dọ̀ bàbá Gẹ́gẹ́ Ojú ní Kwara State. Àpótí ẹ̀rí náà ló fẹ́ lọ sọ́dọ̀ bàbá Gẹ́gẹ́ Ojú. Àpótí ẹ̀rí pẹ̀lú bàbá Macaulay wà nínú mọ́tò. Bàbá yẹn ní mọ́tò wọn ní problem ńgbà yẹn, wọn àgbé mọ́tò wá. Àpótí ẹ̀rí àti bàbá yẹn lọ wọ mọ́tò ní Ọjọ́ta, wọ́n ń lọ Kwara. Ẹni kó jáde síta kó wá dìnnà ẹ̀. Wọ́n kọjá Ìbàdàn náà, lọ́lọ́pàá dá wọn dúró. Wọ́n máa sẹ̀rẹ̀ sí yẹ gbogbo ẹrù àwọn èèyàn wò. Nígbà bàbá yẹn, nígbà tó máa dọ̀dọ̀ àwọn, wọ́n máa sọ pé, "I'm a bishop, this is a prophet." Àwọn ọlọ́pàá yẹn yarí sẹ́yìn. Bàbá yẹn ni wọ́n òun dẹ́gbẹ́ báàgì ń lé wọn lọ́wọ́. Ó yá, ẹ tú òun tẹ́ bá rí mbẹ̀. Pé ẹ tú ń tẹ́ bá rí mbẹ̀. Wọ́n yẹ aṣọ bàbá yẹn wò tán, ẹrù bàbá yẹn. Ǹgbà tán máa mú tàpótí ẹ̀rí, igbó tán gbé jáde ńbẹ̀, bàbá yẹn ní èèyàn 20 ò lè mú tán níjòkó ẹ̀ kan. 20 èèyàn kò lè mú tán. Bàbá yẹn ní wọ́n láti dá wọn, wọ́n láti já wọn bọ́lẹ̀ nínú mọ́tò. Bàbá ní wàá wò pé irú disgrace wo leléyìí, irú disgrace wo leléyìí? Àpótí ẹ̀rí, what's all this? Ṣé irú amúgbó bẹ́ẹ̀ ló wọ́n máa sọ̀rọ̀ tẹ́ ẹ̀ máa rẹ́rìn? Bàbá Macaulay wà láyé o, kó jáde síta kó wá dìnnà ẹ̀. Bàbá yẹn ní igbó tó ń bá lọ́wọ́ àpótí ẹ̀rí, èèyàn 20 ò lè mú tán níjòkó ẹ̀ kan. Àwọn wòlíì onígbó tó jẹ́ pé tó bá ti wà áì, wọ́n á fi gbóyè ṣe tíì, wọ́n á fi ṣe ẹ̀wà. Tó bá ti wà áì tẹ́tẹ́ bá wọnú ẹ̀mí wèrè wọn lọ, wàá máa gbọ́ ṣe rògbò bàbàrà kàkà gbogbogbòrògbòrò, wọ́n á máa ríran òdì. Ẹ ti gbàgbé bàbá confam, òun náà mú gbó, amúgbó ní gbogbo wọn. So don't let àpótí ẹ̀rí kó máa halẹ̀ mọ́ wa. Ẹni tára máa pa lójijì. Who is àpótí ẹ̀rí? Iṣẹ́ owó ara ẹ̀, àpò ara ẹ̀ làpótí ẹ̀rí ń ṣiṣẹ́ fún. Ìpẹ́ ó ti wá fi wọ̀nyí sí pé òun ò ṣe Yorùbá nation. Thank God for that. Ẹ̀rí ti wà. Pay for the one Nigeria. Àwọn tó campaign for one Nigeria, àwọn dàlẹ́ ní the majority of them ti ń kábàámọ̀ lọ́wọ́lọ́wọ́. Apàdé nílé epo, apàdé nílé epo, aago 12 àtijọ́ délé epo, akúrò ńbẹ̀ láago 7, aago 12 kọjá. Tẹ́ bá dáde lẹ́nìí, àwọn ilé epo tó tepo tó less jù ní 960, òní tó less jù ní 960, 890 wà.
900 wà. That is one Nigeria for us. Ẹ mọ̀ gbàdúgbò tí fẹ́ bẹ̀rẹ̀ program tí mò ń wá network káàkiri. That is Nigeria for us. A pàdé ògbóǹtagìrì APC member tó sọ pé iṣẹ́ yẹn ti dàrú mọ́ bàbá lójú, pé the kò mọ̀rú èèyàn tẹ́mi jẹ́, pé we the Yorùbá should not expect good, anything good. Ògbóǹtagìrì nínú àwọn APC ni o, pé àwọn tó ní Nàìjíríà ti da, wọ́n ti dàrú. Ok, ìyá mi, mímí náà ti pè, mo ti pè ajolóko tí màá bá rí program yẹn, màá tún pè pé wọ́n ti dàrú mọ́ bàbá lójú, pé àwa ní kọ́ mọ́ dàrú o. Opportunity ti Yorùbá lélẹ̀, àwa ń gbé wọn nígọ̀. Opportunity Yorùbá lélẹ̀, Tinubu ẹ̀ Buhari lo ọdún 8 fún tẹ̀, àwọn Fúlàní rí wọ́n gé ní sọ́mìnì oní kò lè rí kankan ṣe. One of the top iṣẹ́ ọmọ Èkìtì ní iṣẹ́ títẹ̀, kì í ṣiṣẹ́ state, iṣẹ́ federal ni. So tí ọmọ ìhànà kan bá jáde lẹ́nìí pé wọ́n Nàìjíríà lòun fẹ́ ṣiṣẹ́ fún, ẹ mọ̀ pé orí ẹ ti kú. Owó ló ń wá. Àpótí ẹ̀rí fẹ́ gun mọ́tò bí ọmọ bọ̀tá, òun náà fẹ́ gun mọ́tò, ó wù kó náà gun mọ́tò. Wọ́n ti gbàgbé pé ntọ́lọ́run ò bá ṣe fún yàn, òun tọ́wọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Mò ń sọ fún èèyàn kan, tọ́wọ́ rẹ ò tó tó bá fi gọ̀gọ̀ fà á, ń tó bá fẹ́ fà, ó gbọ́dọ̀ wà ní center ẹ̀. Tó bá fà, tó bá wá jálé ẹ lórí ńkọ́? O lè má lórí ọ̀fẹ́ káwọn ènìyàn rìn lásìkò, ẹ̀mí á bọ́. Ń tọ́wọ́ ọmọ bọ̀tá ò tó tó fi gọ̀gọ̀ fà á, ó jálé lórí. Èyí tí àpótí ẹ̀rí náà ń fà lọ́wọ́, ó máa jálé lórí. Gbogbo ẹni bá ti gbógun ti orílẹ̀-èdè Yorùbá, ìgbé rárá òun làrá kéwọlẹ̀ ní ìgbé rárá. Bó ṣe ọmọdé ló gbógun ti Yorùbá nation, ìgbé rárá ni òun làrá kéwọlẹ̀, ìgbé rárá. Bó jàgbà gbógun ti Yorùbá nation, ìgbé rárá ni. Ìbáàjọkùnrin, ìbáàjọbìnrin, gbé ọ̀la ohun tẹ́ wọ́n wá ń lò ní, wọ́n wá ń lò yín tako ọjọ́ ọ̀la yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, tẹ́ bá dàgbà tán, ẹ wá dàgbà, ẹ má máa ráre nínú ìyà. Àpótí ẹ̀rí ó tún kó kú àwọn kan tó máa lọ bá nọ́tò lé Àgbẹ̀kọ̀yà ló máa lọ bá àwọn Afẹ́nifẹ́re náà kó fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú wọn. Ṣé o mọ̀ pé àwọn yẹn ní ìwọ la gbẹnusọ fún wọn? Agbẹnusọ Àgbẹ̀kọ̀yà náà pè ẹ́, ó wá kú, kò ní dá kó wá jẹ́ agbẹnusọ Àgbẹ̀kọ̀yà nìkan, wá lọ jẹ́ agbẹnusọ fún àwọn Afẹ́nifẹ́re. Ṣé o gbọ́ mi? Kó jẹ́ agbẹnusọ fún wọn. Tí epo di 960 that did not have anything to say. Afẹ́nifẹ́re mélòó ló lè jáde síta kó sọ̀rọ̀? Tinubu ti kiri wọn mọ́ bẹ́ẹ̀, wọ́n ti jẹ́ dodo, wọn ò lè sọ dodo. So màá employ, màá advice ẹ, àpótí ẹ̀rí, go and join them. Kó ló tún dé, ó fẹ́ jẹ́ agbẹnusọ fún wọn, àwọn Afẹ́nifẹ́bi, kẹjọ kú papọ̀, kẹjọ ṣòfò papọ̀. Yorùbá nation máa dúró. Let me tell you, kì í ṣe orúurú Yorùbá nation tí Onítìrí gbé jáde síta. Where is Adeleke today? Àpótí ẹ̀rí fìgbà kan ṣiṣẹ́ fún Dúpẹ́ Onítìrí. So go and join the Afẹ́nifẹ́re again, kó máa gbẹnu wọn sọ̀rọ̀. Ẹ rí nígbà táwọn Afẹ́nifẹ́re máa sọ̀rọ̀ síta, they did not condemn Dúpẹ́ Onítìrí action, but they can say categorically that they did not support the letter that Baba Akintoye wrote for the Tinubu. Ẹ rí pé wọ́n ti jọ ya wèrè papọ̀. Ẹ rí pé àwọn ọmọ wọn sọ bẹ́ẹ̀, wọ́n ní tí ìlú kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Àṣé majority àwọn tá à ń pè ní Afẹ́nifẹ́re ti today, ọmọ àlè ni wọ́n. Ẹnu tèmi gbà kò sí tẹ́ ẹ má fi mí ṣe ìwà ọmọ. Àyàfi tí ò bá jẹ́ Yorùbá ló tọ́ yín dàgbà, àyàfi tí ẹ bá jèrè Yorùbá nìkan lẹ lè rí irun kan tú lára wa. Àyàfi mo wá fi àkókò ìrántí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ bàbá mi, bàbá gbàgede ìmọ̀, ẹ bá mi sọ fún bàbá yẹn kó fọkàn balẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe bàbá. Àtẹni tó gbé picture, tó gbé voice message títí àti ń tutùkùtù Kó gbójú síta, kó wálé. Bàbá Gbàgede mọ̀, you are a free man ní gbogbo Abẹ́òkúta mọ́ Jẹ̀bú Òde mọ́ Iye wa mọ́ Ẹ̀gbádò. Ẹ lè rìn bó ṣe wù yín. Kí wèrè ẹ̀ gbójú síta, kó wá rìn ní ìlú ẹ̀ káàkiri tí wọ́n bá dé sọ́kọ́ lókùúta pa, kí tí wọ́n bá dé sọ́lókùúta pa. Sọ bàbá Gbàgede mọ̀, ẹ máa bá ṣe rere yín tẹ́ ẹ ti yàn látọ̀dọ̀ Olódùmarè. Iṣẹ́ tọ́lọ́run ọba mi gbélé yín lọ́wọ́, ẹ máa bá ṣe lọ, ẹ má mi kàn. Àwọn ọmọ àlè àárín wa ní tí wọ́n ti dorí ọpọlọ wọn kodò, tó jẹ́ pé ibi tó yẹ kán máa fi ronú náà fi ń tẹ̀lẹ̀. Nígbà tí mo kọ́kọ́ máa pe àpótí ẹ̀rí, kò mọ̀ pé mi ni mò ń sọ̀rọ̀. Àwọn ní ìyá àwọn Dúpẹ́ Onítìrí, akọ iṣẹ́ ló ń ṣe, akọ iṣẹ́. Bàbá ti dàgbà. Orí tẹ̀dẹ̀ ń kọ pé bàbá ti dàgbà, bàbá ti dàgbà nìyẹn. Ìgbà tí bàbá yóò dẹ̀ jáde síta, ẹ̀ gbé bàbá títí yín kó jáde síta. So mo tún rọ̀ ẹ́, àpótí ẹ̀rí, lọ gbaṣẹ́ lọ́dọ̀ àwọn Afẹ́nifẹ́re again. Kò jọ yẹn mọ̀ pé àwọn pẹ̀lú àwọn fake Àgbẹ̀kọ̀yà tó gbé jáde síta, kó máa bá wọn ṣiṣẹ́ papọ̀. Ọmọ ìrankíran amúgbóòṣì olè. Ẹ má gbàgbé owó orí YouTube àtàwọn tó máa ta lọ́rẹ ló wá. Ó dẹ̀ lè rí àánú torí pé òòrìn lọ́nà tó tọ́. Tẹ́ ẹ bá gbàgbé lórí ọ̀rọ̀ wọn kó lọ sí Ìlọrin, tó lọ ń bá àwọn àfáà kan bẹ̀, tó bá wọn ṣe mítì ìyìn tí ọ̀jẹ̀ ní wá kiri. Láìpẹ́ ó dẹ̀ máa pàdé ohun tó máa jẹ́ ìpè kọ́. Ẹni bá ti ṣàbúrú, aburú máa bá. Ẹni bá ti sọ pé ntí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó ń ṣe ní ilẹ̀ Yorùbá, ìdàkejì ẹ̀ ló máa rí. Ẹni jáde síta tó ní pé ẹ má pa ìran mi mọ́, ó tún wá ṣòkú ìyá ẹ̀, ó ní òun ò lè gbà, ẹ má pa àwọn ìran mi mọ́. Tó wá wá jẹ́ irú ẹni yẹlẹ yẹn kan wá lóun wá gbógun tì, tó lóun fẹ́ join hand together with Gani Adams, gbogbo wọn máa ké wọgbó ni. Ilẹ̀ Yorùbá máa mú gbogbo wọn. Àwọn kàmẹ́líọ̀ kò ṣekú kò ṣe yẹ, ilẹ̀ Yorùbá máa mú gbogbo wọn. Àpótí ẹ̀rí òkèrè, mo fẹ́ kó o kó àwọn Àgbẹ̀kọ̀yà ẹ̀ ibùsẹ̀ sórí. Tèmi bá fẹ́ ṣe kankan, màmá ṣe lọ́nà tó jẹ́ pé ẹni tó bá fẹ́ gbéṣẹ́ fún mi, orí ẹ̀ á lè wú. Ẹni tó bá fẹ́ gbéṣẹ́ fún mi, màá ṣe lọ́nà torí ẹ̀ á máa fi wú dáadáa. Má dúró dìgbà tí Tinubu máa pe ìwọ àpótí ẹ̀rí àti Àgbẹ̀kọ̀yà yín. O lè kọ́kọ́ wá sí Èkìtì náà, kọ́kọ́ wá da Èkìtì rú, kó máa lé àwọn ọmọ Yorùbá lè ṣe káàkiri, kó lọ sọ́sùn, kó tún ṣe sọ̀sùn náà. Sọ́mọ pé tó bá ṣe bẹ́yẹ, inú Tinubu máa dùn pé ọmọdé yìí ó ṣiṣẹ́ gidi, á lè fẹ́ l'appointment. Wèrè ọmọ ojú ọ̀rọ̀ lárí tí ń pọlá níyọnu, ọmọ àìjọbẹ̀rí tí ń wà bẹ́ẹ̀ sáyà. Àpótí ẹ̀rí olè dídé ẹ̀ṣẹ̀jọ ẹ̀. Ẹni fẹ̀gúsí tó fi ṣe náà mọ̀ òun la rí bá wì tí gbìrà jẹun yóò tán, tó ní mo fẹ́ tọ́ black hands. Who are you? Àpótí ẹ̀rí, ó ń pèrà ilé yẹn pàtàkì, ìwọ tó jẹ́ nǹkan kan. Rally mélòó ló bá wọn ṣe nínú Yorùbá Nation? Àwọn Àgbẹ̀kọ̀yà tó ń jáde síta tó sọ fún wa pé agbẹnusọ Àgbẹ̀kọ̀yà ni ẹ, kì í ṣe ẹ̀yin Àgbẹ̀kọ̀yà gidi o. Àwọn Àgbẹ̀kọ̀yà tó wà lẹ́yìn àpótí ẹ̀rí olè, Fúlàní máa pa ọmọ yín, Fúlàní máa pa aya yín, ẹ̀yin gan Fúlàní máa gé ọwọ́ yín, á gé ẹsẹ̀ yín, láṣẹ Olódùmarè, láṣẹ àwọn tó tẹ tọ́lọ́run kọ́kọ́ tẹ̀dó sílẹ̀ yìí. Ṣèbí wọ́n Nàìjíríà lẹ́fẹ̀ẹ́ ṣe ogun, wọ́n Nàìjíríà máa jà yín, á jalè yín. Ogun wọn Nàìjíríà á jà yín. Tẹ́ bá dẹ̀ rí wọn dáadáa, ẹ rí pé ebi ló ń pa wọ́n, ebi, ebi ló ń pa wọ́n. Tẹ́nìyàn bá jẹ́ ọmọlúàbí, ṣé a máa gbógun tìran ẹ̀? Bàbá 93 kan sọ, no, 96, oníta bá rí ọmọdé, tá bá rí àgbà kan, lọ́kùnrin ni lóbìnrin ni, tó jẹ́ ọmọ Yorùbá, tó dúró nídúró pé kí orílẹ̀-èdè Yorùbá má dúró, ó ní ẹ rí onítàn gẹ́gẹ́ bí ọmọ àlè tí ìgbẹ̀yìn ẹ̀ ò lè dára.
Tí àrọ́mọdọ́mọ ò lè ṣe rere nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí. Mo ní àmì bàbá yẹn ní kì í ṣàdúrà ni mò ń gbà. Ó ní bó ṣe máa máa rí nìyẹn. Whoever tó bá gbógun tí pé kórílẹ̀-èdè Yorùbá má dúró, àmọ́ kó wọ́n rán Dúpẹ́ Onítìrí wá sáàrin wa ni. Àtẹ̀yìn àti Dúpẹ́ Onítìrí àtọ̀pọ̀ orí tí ẹ̀ rí àtẹ̀yìn fake Àgbẹ̀kọ̀yà lẹ́jọ́ máa ṣòfò papọ̀. Ewé ata yìí tata pọ́n, ewé ata kì í tata pọ́n. Bí wọ́n Nàìjíríà bá ra mọ́tò fún ẹ lẹ́nìí, mọ́tò ló máa ṣekú pa yín. Máa mọ́tò ẹ̀ mọ̀ pé wọ́n àti ẹ̀ àwọn tó lọ bá Tinubu campaign gbà ẹ́ lọ́hùn tó sọ pé àwọn ti kúrò nínú Tinubu tí Jídé Kòsọ́kọ́ gbà wọn padà. Mọ́tò mélòó ni Tinubu rà fún wọn? Aláìnírònú ará Galatia, aláìnírònú, ọ̀dẹ̀ ọ̀dẹ̀, afowó olówó ṣọ̀ṣọ́, ọ̀dẹ̀ aparọ́ jẹun. Ó ní madam tó gbé ṣọ́ọ̀ṣì fún mi kiri kan gbọ̀n torí Yorùbá Nation ló fi ṣọ́ọ̀ṣì ọ̀hún lẹ̀. Ìyẹn ni pé you do not have vision, o ò ní ìpè. A rí àwọn bàbá wa tó ní ìpè tó dẹ̀ ń ṣe Yorùbá Nation, wọn àtúrẹ̀ kan náà fi ṣe Ọlọ́run lẹ̀. Bẹ́ẹ̀ la rí àwọn àáfàá tó gbóná, bẹ́ẹ̀ la rí àwọn oníṣẹ̀ṣe tó gbóná, wọn àtúrí Yorùbá Nation kan fi pè wọ́n lẹ̀. Ẹ̀bùn tọ́lọ́run fún wọn yẹn tán ń lò, wọ́n ń lò ó láti pé kí ògo Yorùbá ó lè bú jáde síta. Ó lè, ó lè àpótí ẹ̀rí bàrà wò, ọmọ ìrankíran, ó lè níbi tẹ́ bá pè é pé lágbájá, mo gbọ́ kó tó ṣe nǹkan báyìí, a máa gbéra ìṣépè ní tá a tún máa gẹ́gun lérí ara ẹ̀. Bàbá mi dẹ̀ máa sọ fún mi pé èpè tí ènìyàn bá fún tó bá ṣẹ́ látẹnu ara ẹ̀, ó máa ń mọ̀ọ̀yàn ju eléyìí tí ènìyàn ṣe tán ṣe tààrà àtàṣe fún èèyàn lọ. Àpótí ẹ̀rí, we are expecting you. Ìjọ wo ló máa bẹ̀rẹ̀ iṣẹ́? Kò yẹ kó dúró de appointment Tinubu kíjọba kó gbà ẹ́, kán gbà ẹ́ síṣẹ́ kó lè máa attack ọmọ Yorùbá. Ṣe ló yẹ kó máa ṣe lọ kó rí? Ó mọ̀ pé Sunday Igboho ẹ, system tí Sunday Igboho lò ló yẹ kí wọn náà ó lò. Gbàrà tó gbọ́ pé wọ́n pa ọmọ Yorùbá, ẹ má pa ọmọ Yorùbá mọ́, ó dìde, ó gba Ìbàràpá lọ. Kì í ṣe ọmọ Yorùbá ló rán lọ sí Ìbàràpá, kì í ṣe ọmọ Yorùbá. Ah, nígbà tó lọ tó dé pé irú ọmọkùnrin tó ṣerú nǹkan báyìí, ẹni à ń tẹ̀lé ni, ẹni à ń buyì fún ni, àkàndá èèyàn ni, ológun èèyàn ni, aṣíwájú gidi ni. He have the quality of leadership ló jẹ́ kí gbogbo ènìyàn máa gbá yìn tẹ̀lé lẹ́yìn. Ṣèbí wọn náà wá ń gbà yẹn lọ́hùn ó lè ìgbésẹ̀ yẹn náà ló yẹ kí wọn náà gbé. Má dúró dìgbà tí Tinubu máa employ ẹ. Ṣe ló yẹ kó jáde síta ní kó bẹ̀rẹ̀ sí attack wa pẹ̀lú àwọn wèrè Àgbẹ̀kọ̀yà. They don't know the meaning of Àgbẹ̀kọ̀yà, no do at all. Wọn ò mọ meaning Àgbẹ̀kọ̀yà, wọn ò mọ foundation wọn. Kí ló fà tí wọ́n fi dá Àgbẹ̀kọ̀yà lẹ̀? That is why majority àwọn tó pera wọn ló OPC again, olè ni wọ́n, ọmọ àlè ni wọ́n. Àwọn OPC Gani, bàbá kan bá mi sọ̀rọ̀ lánàá, mi ò ní dárúkọ ẹ̀. Ó ní ìbúra tán ṣe nínú OPC kí orílẹ̀-èdè Yorùbá kó lè dúró ni, ajìjàngbara fún ìran Yorùbá. Bàbá yẹn ní pé ohun tó jẹ́ kóun sì tẹ̀lé Sunday Ìgbòho apàdé lánàá, iṣẹ́ tí OPC yẹ kó ṣe tán kọ̀ tí wọn ò ṣe ní Sunday Ìgbòho tó tẹ́wọ́ gbà, pé àwọn táwọn sọ pé àwọn pọ̀, àwọn làwọn lọ́mọ ogun jù, kò síbi táwọn ò sí, pé àwọn ń bẹ̀rù iṣẹ́ tó yẹ kán ṣe wọn ò ṣe. Èèyàn ẹyọ kan wá dìde pé òun ò lè gbà kán máa pamọ́ Yorùbá lójú òun. Ó wá ní ẹni kíkọ́ ọkọ ọmọ Yorùbá má tẹ̀lé lẹ́yìn. Ìwọ náà ṣerú ẹ̀, kò tiẹ̀ attack bóyá Èkìtì ló máa wá bá kó wá máa lé àwa tá à ń ṣe Yorùbá káàkiri kábàkábà. Ìyẹn máa mórí governor, ó máa mórí Tinubu, President Tinubu wú. A wá pe àpótí ẹ̀rí sí Àbújá, a wá gbé káà fún, a wá fún ní security, a wá fún lówó. Òpònú àpọ̀dà olè. Ṣé rí ẹ̀yin tẹ́ bá ìgbàgbọ́, I know méjọ àyìnbá ara wọn tó máa force trap àpótí ẹ̀rí tó ní àwọn Àgbẹ̀kọ̀yà lélẹ́yìí, wọ́n ń pààyàn ní mẹ́yà. Mo bàbá yẹn tẹ gbogbo ìlú márùn-ún ní Òkè Igbó, gbogbo Ìbàràpá yẹn làwọn Fúlàní yẹn ti fẹ́ take over. Ẹ̀yin wèrè tẹ́ wà lẹ́yìn.
Àpótí ẹ̀rí tẹ́ ń pera yín ní Àgbẹ̀kọ̀yà, ẹ lè lọ́bẹ̀ kẹ́ lè lo agbára yín. Agbára tẹ́yìn ní ọmọ Yorùbá ní lẹ́fẹ̀ẹ́ fi dojúkọ ẹ bá wà ń bẹ̀ bí akọni. Ẹ̀yin gan yóò àwọn ọmọ ìsìn wọn ní wà sáré kábàkàbà. We no give you a chance láti sáré kábàkàbà. Ẹ wá, ẹ̀ ní padà lọ ni. It's not a threat. Ẹ wá tọ́mọ ní tẹ́ bá yẹn tó bá wá, wà sáré kábàkàbà. We will not allow you to sáré kábàkàbà. Ẹ wá, ẹ̀ ní padà lọ. Ẹ̀yin ọ̀dàlẹ̀, olè, olójú kòkòrò, ọmọ ìrankíran, olè, àpótí ẹ̀rí, amúgbó. He have nothing. Tó bá dọ̀là ń sìn, ó lè ṣe ń jìkó. Tó bá expect pé kí federal government pé ohun tí wọ́n ń pè á tún yí síbòmíì. Bó ṣe ń sá káàkiri nìyẹn. Olè ló ń jà káàkiri, olè ní, olè ní. Tó ẹ má jẹ́ kọ̀rọ̀ wa àpótí ẹ̀rí kó mọ múláyà wa. Ẹ rí, ẹ gbé sí category Ṣeun Kútì. Ṣe gbọ́ mi? Ẹ gbé sí category Ṣeun Kútì pé igbó ò jẹ́ kán mọ tán ṣe mọ́, igbó ti gba làákàyè wọn. Ẹ gbé sí category pé igbó ti dọpọlọ wọn, ó ti dọkodò. Ṣé àpótí ẹ̀rí tó jẹ́ pé ilé ògbà ọ̀nà ọ̀gbá níṣe wé àràgbà tí ń sá káàkiri, ẹ gbé wọn sí category kan. Ẹ wá wo àpótí ẹ̀rí, ọmọ ọdún mélòó ni tí ó tó lápá tí ò lè ṣiṣẹ́, tó jẹ́ pé jìbìtì ọ̀rọ̀ ní ìlú kiri. Ó lè ní o, ẹ̀yin ọmọ Yorùbá, ó lè ní o. Ẹ má dẹ̀ jẹ́ kí ọ̀rọ̀ òkú kó jẹ́ bàbàrà lọ́kàn wa. Who is àpótí ẹ̀rí? Who is Àgbẹ̀kọ̀yà fake tó ń gbé káàkiri? Níbo làwọn Àgbẹ̀kọ̀yà wà nígbà tí Fúlàní ń pa ìran Yorùbá nípakúpa? Níbo ni àwọn Àgbẹ̀kọ̀yà tó kó sẹ́yìn? Torí mo mọ̀ pé kì í ṣe jẹ̀nú Àgbẹ̀kọ̀yà. Àwọn authentic Àgbẹ̀kọ̀yà àjọ lọ sí Ìgbòho ni, lọ sòkú ìyá Ìgbòho, àtijọ́ wá sí Ìbàdàn ni. They stand like a security. They stand like somebody that want to fight for the Yorùbá race. Kì í ṣe àwọn tí àpótí ẹ̀rí gbé dání. Àwọn tàpótí ẹ̀rí yìí, they are armed robbers. Kí ni mo pè wọ́n? Armed robbers. They are 419. They want to kidnap your money. Don't allow them. Don't allow, ever allow àpótí ẹ̀rí. Ìwà oníkálukú, Yorùbá wípé èéfín ní ìwà. Ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi tẹ́ wà lamẹ́ríkà, ní Canada, èéfín ní ìwà. Bẹ́ẹ̀nìyàn bá ti wò kó bò tó awu síta. Tẹ́ máa ń sọ lánàá pé àpótí ẹ̀rí kì í ṣe Yorùbá, àpótí ẹ̀rí kì í ṣe gbá. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ sọ pé nígbà ta lọ́rùn ó lọ sọ́dọ̀ àwọn àfáà yẹn tí ọ̀jẹ̀ ní wá ẹ̀ ti wá mo rí èèyàn tó jẹ́ ǹsìn. Àpótí ẹ̀rí stand for the one nation, pé tí bàbá Tinubu bá tẹ̀ tó kúrò bẹ́ẹ̀, tó bá lórí ọ̀fẹ́, tó bá lòótọ́ tó kúrò ńbẹ̀, kí Fúlàní tún lórí ọ̀fẹ́ láti máa pa wá nípakúpa. Ẹ má jágbà fún wọn. Ó dẹ̀ kí gbogbo ẹ̀yin akọni ilẹ̀ Yorùbá tẹ dúró lórí òtítọ́, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Àwọn bàbá yẹn bá mi sọ̀rọ̀ lánàá, inú mi dẹ̀ ń dùn pé yes, bí a bá rí àwọn ẹ̀hànà, àwọn tó dúró tán, wọ́n wà tí wọ́n máa ṣẹ́ wọn sí méjì láì tí ẹ̀bẹ̀jú bojú ẹ̀. We stand gidigba. Ṣẹ́gbọ́n, we stand gidigba. Àti ìyá tó pè mí ní bàbá òsínì, ó máa wá sèkìtì kó wá yọjú ni, kò yọjú o. Ẹ̀yin èèyàn mi gbogbo, ọmọ àlè ni, kò lè wá, kò yọjú. Ọmọ àlè gidi ni, kò lè yọjú. I can say it to you, Ekiti State belong to Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà, 2000%. The same thing Ọ̀ṣun, the same thing Ondo, the same thing Ògùn, the same thing Kwara, tó fi dé Kogi, tó fi dé Ọ̀yọ́ gangan, tó fi dé Èkó lé, 100%. Àṣebẹ́yìn lẹ kádélé wọlé, 29 èèyàn péré ló jáde lórí ológun yìí. Nígbà tí wèrè yẹn máa sọ nínú nǹkan tó ń bí bàbá bàbá àgbàgede mọ̀ sọ̀rọ̀, ó láwọn tọmọ tán mú ní tán mú tán nìkan lọ ṣe oṣù 4 nínú ẹ̀wọ̀n. Ó ní ṣíkì àti tíì ni wọ́n mú. Ẹ padà lẹ́yìn irọ́, ẹ̀yin ọmọ Yorùbá. Àpótí ẹ̀rí ti júwe irú ẹni tó ń jẹ́, ó ti júwe fún yín. Ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. We know that Bàbá Akíntóyè and Chief Sunday Igboho, wọ́n gbé òtítọ́ dání. Ó dé ìlànà tán rìn lóòótọ́ is good pé ká la fẹ́ fogun gbà á, ṣùgbọ́n nígbà táwa la fẹ́ fogun gbà á, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ní ò ti lọ sí.
Bàbá yẹn dẹ̀ sọ pé òun ò fẹ́ kí ẹ̀mí ọmọ Yorùbá bọ́ mọ́ nígbà tó ní ọ̀nà míì tá a bá tó bó ṣe yẹ ká tó. Eléyìí tí Dúpẹ́ Onítìrí ṣe, irọ́ ni. Kò ní pépà wo ló kéré jù, kò ní dark paper. Ẹ padà lẹ́yìn lọ. I beg you, Yorùbá nation nìkan lọ́nà àbáyọ. Yorùbá nation lọ́nà àbáyọ. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá lẹ máa ń sọ pé ní títa ríro là ń kọ́la o. Àwọn ìyá wa ìgbà ni wọ́n á bu pélé báyìí, àwọn míì máa bu títí wọn báyìí, kò rọrùn o. Àwọn ìgbà ni àwọn míì wọ́n á bu mẹ́ta báyìí. Kí náà fi ń ṣe ń gbà yẹn? Ẹwà ni o, kò rọrùn o. Ká tó dọ̀bẹ dẹ abẹ́dé èèyàn ní lẹ́ran, bẹ́ẹ̀ èèyàn bá fẹsẹ̀ gbá òkúta lásán, bí pìnì bá gùnyàn lára, àmọ́ bó ṣe ń rí. Ṣùgbọ́n nígbà tó bá kọlà yẹ, ẹ̀jẹ̀ á máa ṣe wù, wọ́n tètè máa fi kápá. Ẹlòmíì á mú omi gbígbóná, òkúta gbígbóná, á máa fi á máa mọ́, á máa mọ́. Nígbà tó bá wá jiná tán, á wá dẹwà, á wá doge. Oríṣiríṣi ìtàkùn ní ń bẹ lọ́nà Yorùbá nation tí Ọlọ́run ọba mi yóò máa bá wa já. Oríṣiríṣi kòtò ní ń bẹ lọ́nà tí adániwáyé yóò máa bá wa dí kòtò ọ̀hún. Oríṣiríṣi ìdààmú ní ń bẹ lọ́nà tí ẹni tó láyé àti ọ̀run yóò máa gbá ìdààmú ọ̀hún kọjá. Ẹ mọ oríṣiríṣi nítorí wa ti rí, ṣùgbọ́n ẹ má ṣe yẹ ká ṣe rẹ̀wẹ̀sì. Wọ́n ní ẹni eégún lé kó máa rọ́jú. Ẹ gbọ́ mi bí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹni eégún lé kó máa rọ́jú. Ẹ ti mọ àwọn tó dúró lọ́nà òtítọ́. Mi ò fi pọ́nra mi lé. You will never see me go to any program kan. Ìwọ ni Mohbad ní, ìwọ ni Egbe Ọ̀run ní àárán mi lọ síbẹ̀. Tí n bá lọ bẹ̀, mo lọ yọjú náà ni. Ohun tí adániwáyé tó sọ sétí mi tí mo gbọ́ ní orílẹ̀-èdè Yorùbá, títa ríro là ń kọlà, tó bá jiná tán ní dẹwà ní doge. Oríṣiríṣi lójú máa rí. Kí ènìyàn tó kọ́lé yóò la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá. Nígbà tó bá kọ́lé yẹn tó ti ń sùn lábẹ́ ìgbà yẹn ní ìgbádùn bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ Yorùbá dàbí àgbẹ̀ tó roko ní tó gbin iṣu. Ẹ mọ̀ pé kì í ṣe ijọ́ tá a bá gbin iṣu la máa kéré oko. Yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Mi ò fẹ́ kẹ́ ẹ rẹ̀wẹ̀sì. Ẹ ti mọ àwọn tó dúró lórí òtítọ́. Bí àpótí ẹ̀rí bá sọ̀rọ̀, ẹ rí i pé gbígbà tí atẹ́gùn bá fẹ́ ní ó lè ní wọ́n Nàìjíríà ní, ó dẹ̀ máa bá ogun wọ́n Nàìjíríà lọ. Ó ní òun ti wẹ̀wù wọ́n Nàìjíríà. Àpótí ẹ̀rí máa bá ogun wọ́n Nàìjíríà lọ. Bí ọmọ bọ̀tá bó ṣe wẹ̀wù adélé, ìjọba adélé tó bá ìjọba adélé rìn, wọn ò ní fẹ̀jẹ̀ yín ṣàtẹ̀gùn o. Ẹ mọ̀ pé ìjọba adélé tó wọlé, nígbà tó máa kásẹ̀ lẹ̀, ẹ̀jẹ̀ wọn ni wọ́n ṣètùtù. Àṣé ẹ̀jẹ̀ Saheed ọmọ bọ̀tá náà fẹ́ fi ṣètùtù. Abẹ́ ẹ̀gbọ́n tó sọ ni, ẹ̀gbọ́n tí ìjìnlẹ̀ sọ ni. Ó ní ẹni nínú àwọn nǹkan tó sọ fún wọn ni pé ẹni tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀, ó máa ní ètùtù tó máa ṣe fún ọjọ́ 7. Lẹ́yìn ọjọ́ 7 yẹn lẹ́ni yẹn máa fi kúrò ń lò ó. Ìgbà tán declare adélé, ọjọ́ kèlò ní ọmọ bọ̀tá kú. Wọ́n fẹ́ ẹ̀jẹ̀ ọmọ bọ̀tá ṣètùtù. Bí wọ́n ṣe máa fẹ̀jẹ̀ gbogbo ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá ṣètùtù, irọ́ nìyẹn. Yóò dára fún yín o. Ọ̀nà àbáyọ kan, Yorùbá nation. Ẹ̀dẹ̀ tí mo òtítọ́, bàbá Akíntóyè nìkan ló ń ṣiṣẹ́ Yorùbá nation àtolóyè Chief Sunday Igboho. Àwọn tó kù, wọ́n tí ọmọ Yorùbá sẹ́nu kú ni o. Ẹ má gbàgbé case Amúlùdùn, ẹ má gbàgbé case Amúlùdùn, ẹ má gbàgbé case ti secretariat, ẹ má gbàgbé ọmọ wa tán pa ní Ọjọ́ta. Àwọn ló wá darapọ̀ mọ́ wa tán náà, wọ́n reclaim. Ìbínú pé wọ́n reclaim yẹn làwọn ọlọ́pàá gbogbo bá wa pé this is not a rally. Reclaim, wọ́n reclaim irọ́. Dúpẹ́ Onítìrí ń ti ọ̀dọ́ Yorùbá sẹ́nu ikú ni. Dúpẹ́ Onítìrí gbé irọ́ dání, irọ́ dìran ni. Tí Dúpẹ́ Onítìrí bá ti ń bọ̀, tẹ́ bá ti rí, mo ti mọ̀ pé ẹ lè rí, ṣùgbọ́n tẹ́ bá ti ń gbóhùn ẹ̀, kẹ́ ẹ mọ̀ pé ẹ̀ ń gbóhùn ikú, ẹ̀ ń gbóhùn àrùn. Ẹ̀ dẹ̀ ní gbóhùn ikú, ẹ̀ ní gbóhùn àrùn, ẹ̀ ní gbóhùn àṣedànù.
Let us run away for Dúpẹ́ Onítìrí. Let us stand gidigba behind of Baba Akintoye and Olóyè Chief Sunday Igboho. Ọ̀nà àbáyọ kan tá a ní náà ni pé kí orílẹ̀-èdè wa dúró. Epo now is now ₦960 per litre. Afẹ́nifẹ́re wọn à lè utter a word torí pé inú wọn dùn sí àwọn òfowó repo, inú wọn dùn sí. Ara ń ní gbogbo ènìyàn. Tẹ́ bá dé inú oòrùn burúkú tó ràn lọ́wọ́lọ́wọ́, ẹ̀ bá àwọn ènìyàn wa nílé epo tán tó fún epo. Ẹni tí èmi ó tó ṣẹlẹ̀ sí mi ní aago 2 òru ni mo ti wà nílé epo. Ojú tí mo ló ń dùn mí, dókítà sọ pé kí ló dé tí mi ò sùn mọ́, ní mo lọ repo lólóhùn ló fà á. Ṣé gbọ́ mi? Afẹ́nifẹ́re did not say a word. Ó dùn mọ́ wọn bí ìran Yorùbá ṣe ń jìyà lọ́wọ́. Tẹ́nìyàn kan bá jáde síta tó bá ní wọ́n Nàìjíríà lòun, ẹ mọ̀ pé wèrè ni, ó lè máa wọṣọ wèrè ní, gbogbo wọn máa bẹ̀rù wọn níbodè. Let us say no to Nigeria. Ilé ikú ní Nàìjíríà, ilé àrùn, ilé tí máa ń gbògbó ẹni lọ́wọ́ ẹni ni. Let us stand gidigba for our nation. God bless you all.